Welcome to today's class. Ẹ káàbọ̀ sí ìgbàgede ẹ̀kọ́ ti òní. Mo lérò wípé a ó gbádùn ẹ̀kọ́ ti òní dáradára. We'll be enjoying today's class very well. Àkọlé ẹ̀kọ́ tòní ni ewì alohùn tó jẹ mọ́ ayẹyẹ, oral poetry that is associated with occasions. Àwọn Yorùbá fẹ́ràn ayẹyẹ. Ẹ̀yà kọ̀ọ̀kan ni wọ́n sì ní ewì alohùn tí wọ́n ń lò níbi àṣeyẹ náà bí ìgbéyàwó, ìsìnkú, oyè jíjẹ, ilé ṣíṣí, ìsọmọlórúkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbás, they love partying, they enjoy party, owambe special, especially healthy parties like wedding, adult burials, chieftaincy title, housewarming, naming ceremony, and so on and so forth. Ẹ̀ka èdè ni wọ́n fi ń ké irú ewì bẹ́ẹ̀. That is, they use dialect to recite such oral poetry. So let's look at this oral poetry one after the other. A ní rárà. Rárà is a special type of poem that is common amongst the Oyos. Etíyẹrí is also common among the Oyos. Ẹkún ìyàwó, this is a kind of poem for brides. Òkú pípè, àwọn Ọ̀yọ́ ló máa ń pe òkú. Bọ̀lọ̀jọ̀ can be seen in Ẹ̀gbádò, an aspect of Ogun State. Ìgbálá sísin, also in Ẹ̀gbá, that is Abeokuta. We also have Ege, which is in Ẹ̀gbá, that is Abeokuta in Ogun State. So also we have Obitun, which can be found in Ondo State, Alamo in Ekiti State, Biripo in Ikale, Olele is common among the Ijeshas, Adamo amongst the Ifes and the Ijeshas, Apepe is found amongst the Ijebus, Dadakuada, this is also found amongst the Igbomina and Ilorin. We also have Agase, this is done by the Aworis. All these poetries makes occasion interesting. So let's do our evaluation. Ewì wo ni ti àwọn Ọ̀yọ́? Which oral poetry belongs to the Oyos? Àwọn ẹ̀yà wo ni wọ́n mú olele? Which tribe likes olele? Lára àwọn ibi ayẹyẹ tí wọ́n ti ń ké ewì alohùn ni. Mention the occasions where we use these oral poetries. Irú èdè wo ni wọ́n fi ń ké ewì alohùn? What language do they use in reciting oral poetry?